Good evening, everyone. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi. Please, I'm going to be speaking English and Yoruba to make this very easy. I've been getting tags and DMs that Mama Esabod posted me. To start with, I don't know Mama Esabod from anywhere. From anywhere. I've never seen her, I've never spoken to her. There was a time my movie was showing and she posted the movie on her this thing, and I think I said, "Thank you, ma." That's all. Only for me to see that Mama Esabod posted a video.
Ẹ̀yin èèyàn wa, òṣèrébìnrin tí ẹ mọ̀ tí ó ń jẹ́ Àṣàbí, ó ti jáde wá sọ̀rọ̀ nípa Mama Esabod wípé Mama Esabod fẹ́ ba ìrìn àjò ayé òun jẹ́. Ó sì sọ wípé ó ní Mama Esabod ó ní ó ń call òun out wípé òun ní nǹkan láti ṣe pẹ̀lú blog kan tí òun ò tiẹ̀ gbọ́ nípa rẹ̀ rí. Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó ti ké gbàjarè síta o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ bí ó ṣe call out Mama Esabod ní èdè fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí.
Video of me that I work for a blog. I don't even know the name of this blog. I've never heard this name in my life. Mama Esabod, you need to come forward with your proof o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọn ò ní bà tiyín jẹ́, ẹ má bà tèmi jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọdé ni mí, mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé mi nínú industry ni. Ẹ má bá mi wá ọ̀tá kún ọ̀tá. What the hell is this person work for? Do you have your proofs? I don't know any of these people that you listed. I don't know them. I've never seen them. I don't see. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ o. Lane minder ni mí, jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Mi ò ń dá séyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má torí traffic tẹ̀ ń wá or whatever tẹ̀ ń wá kẹ́ wá tarnish image èmi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kékeré tí mo ní, mò ń manage ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ní sórí burúkú o. Ẹ̀yin náà bí àwọn ọmọ ti yín o. Mama Esabod, take down that post as fast as possible. God bless you.